Water. Ẹ jọ gbogbo àwọn ta ní one or two things láti ṣe fún.
You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Bọ́ọ̀lẹ̀ mà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ bá a sọ orúkọ yín mà.
Orúkọ mi ni Abọ́sẹ̀dé Sísọ́lá Adégòkè.
Kí láti mo parí relationship ẹ̀yin àti Mr. Yemi?
Ọ̀gá ni Mr. Yemi jẹ́ sí ọ̀gá mi láti tipẹ́tipẹ́ ní tí di àkókò yìí.
Ok. Tó wá dé wá lè sọ fún wa nípa ìwà oníkùnwọ̀nba relationship tẹ́jọ wà.
Ah, látìgbà tí mo ti mọ̀ wọ́n, ọ̀gá tó dáa ni, ọ̀gá téèyàn fi ń tọrọ ọ̀gá ni. Tí bá ní kí n máa sọ̀rọ̀, ilẹ̀ á kún, ilẹ̀ á ṣú.
Ok. So kí wá láwọn ohun tó wá ti kọ́ látara wọn pé àwọn máa nígbà tó sọ látara wọn?
Mo kọ́ pé kí n ní tẹríba fágbàlagbà. Mo dẹ̀ kọ́ lára àwọn bí èèyàn ṣe ń forí sí ohun gbogbo.
Ok. So kí wá ní wíṣì sí fún ọ lónìí?
Ah, wípé wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ayọ̀, ìdẹ̀ra, oríire, ìgbéga, ìtẹ̀síwájú.
Alright. Ọ̀dà, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé gan.
Your days of toiling is over. You will celebrate and you will celebrate. In the name of God the Father, God the Son, and God the Holy Spirit.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.